This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá wòlíì tún ti jáde o lórí ọ̀rọ̀ ìyàwó Olúwa tó ń wá àti Rotimi Daniel àti Bàbá Ezekiah àti wòlíì Adébáyọ̀. Alàgbà yìí ní ọ̀rọ̀ tí Rotimi Daniel ń béèrè pé ọ̀rọ̀ gidi ni o. Ó ní ẹ ṣe sùúrù o, kò sẹ́ni tó jẹ́ ẹni tó ń tẹ̀lé Olúwa tó jẹ́ spirit o. Everybody náà ló ní if and but yẹ. Ẹ má jẹ́ ká fi aṣọ bo if and but wa mọ́lẹ̀. Ó dẹ̀ ní àwọn àgbààgbà tó wà nínú ìjọ CAC àti àwọn àgbààgbà nínú iṣẹ́ Olúwa. Ó ní ẹ pera yín mọ́ra o, kẹ́ ṣe àlàyé tó ń lọ jẹ́jẹ́jẹ́ yìí pé ọ̀rọ̀ ìyàwó Olúwa lọ, dandan ni wọ́n gbọ́dọ̀ rí ìyàwó ẹ̀ o. Ẹ wò ọ̀rọ̀ ìgbẹnu tán olékèǹkà. Ẹ wá bí kan fìdílé ẹ fìdílé nǹkan alàgbà lórí ọ̀rọ̀ Rotimi Daniel àti Olúwa lọ.
His name is Daniel Rotimi Daniel. Ọmọ Yorùbá pọ́nbélé ni. Eh? Bóyá wọ́n bí ń dàda, I don't know, but dread ló wà lórí ẹ̀. N tó ń sọ all right o, he knows what he's saying. Jẹ́jẹ́ ló jókòó, wọ́n gbéṣẹ́ lọ bá ni. Eh? Then Prophet Olúalọ, you are the person I know very much under the tutelage of Prophet Hezekiah Oladeji. I knew you very much, but I close. Prophet Muideen Moses Mini Kasali Ogo Agbọ́jésù one, ọ̀rẹ́ ọ̀gá rẹ ni, is a friend of mine. Eh? Gbogbo wa la ní errors o, we are all human, liable to errors. Tó bá dẹ̀ tẹ́lẹ̀ kan bá àwọn kan bá dẹ̀ ń fi errors wa hàn wá, kò yẹ kó dìjà. This is your home, your family, it's a personal thing. But tí Rotimi Daniels ò bá gbọ́, tó ń bá gbéṣẹ́ lọ́ba, kò ní sọ̀rọ̀. It doesn't cost you anything. Ológo ó dẹ̀ lógun. Prophet Olúalọ, yeah, o ní ògo, ó dẹ̀ lógun. Àwọn kan bí ìfẹ́ in the body of Christ, wọ́n lé ẹ kiri, wọ́n bá ẹ fọ́ fa wàhálà, but explanation little ó settlement matters. Where is your wife? Tolúwa bá ní kó má sọ̀rọ̀ to your own understanding, but some things, three things ló guide nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Mentally, wàhálà wà. Documentationally, I repeat, documentationally in the Western world concerning your wife, wàhálà wà. Then spiritual perspective, best known to you. The fathers doesn't like you, take it, don't leave it, cause Ọlọ́run gbé ẹ dìde sẹ́gbẹ̀ẹ́ kan láti di ńlá nú ayé pé ò ní ẹ̀rọ yẹn. Accept your where you were faulty. Olúwawí, Olúwawí, good. Àwa náà ń gbóhùn Ọlọ́run náà. Bàbá Adébáyọ̀ tó ń sọ̀rọ̀ sí ẹ, táwọn bá rí traces wọn ní sọ̀rọ̀. Prophet Adébáyọ̀, jèbùrẹ́, fi ìdènú mọ́ bínú mọ́ ọmọ bàbá máa yọ̀. Our father Bishop Wálé Òkè, bàbá ṣe àgbèrè, ó dẹ̀ jáde. He made the corrections. He did it that time. He made the correction that time. As at that time, he did the correction that time. He did the correction. He did it and everything was corrected. Lónìí, the so-called young prophet, we à ń celebrate ẹ̀ṣẹ̀ ní sà. Ẹ wá ní àdúrà gbàmọ́ ní church. Pastor, wòlíì mi ń ṣe ẹyin nígbà tó bá nígbà tí yẹn bá ń fọ ẹyin adìyẹ ni. Èmi ń ṣe threesome, prophet of God. Ẹ ìyàwó ń yàwó lílá fi o máa fi ọgbọ́n ọpọlọ obtain owó lọ́wọ́ àwọn ìjọ, ó pọ̀ lọ bí omi. Tí Jésù bá lọ dé ń sọpọ̀, wòlíì ló máa wọ ọgbọ́n, ló máa wọ náà o. All of you say sorry to Prophet Awikonko. His name is Rotimi Daniel. He's a wòlíì o, he's a prophet in his own office. Gbàgbé, ó lè má wo kọ́là, ó lè má lọ church, but wòlíì Ọlọ́run ni, cause kò fẹ́ yẹ ká run ni, kò fẹ́ yẹ ká parun. Bishop Wálé Òkè is a role model to every so-called body of Christ. Àwọn bàbá bàbá tó kù, ó kù sí yín lọ́wọ́. Ẹ máa lọ o. Bọ́kígbe má arúgbó, arúgbó ń lọ. Bọ́n bá arúgbó sọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, arúgbó náà máa padà lọ náà ni. Ṣùgbọ́n ẹ fọmọ sáyé o. Ẹ má jẹ́ kí errors tẹ fà káwọn ọmọ yín forí ko o. Shall be well with you, shall be well with me, shall be well with every one of us. Oníṣẹ̀ṣe, ẹ ṣe dáadáa. Ẹlẹ́sìn Islam, ẹ ṣe dáadáa. Àwa tá a pera lónígbàgbọ́, amọ̀ra wa, ṣe dáadáa. Èmi ń sìn, kò sórúkọ tó ń sọ. Èmi nígbà tẹ́mi náà bẹ̀rẹ̀ TikTok yìí, just February mo bẹ̀rẹ̀. Look at this very jewelry in my hands. I don't pretend. Look at all this in my hand. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ mí lórúkọ pé awo. The language awo atóbi ju world outreach. Ibi tí wàhálà ti dé nìyẹn. Wo bó ṣe ń dress, mo ń lo ọ̀pá lẹ̀kẹ̀. What is your fucking problem with that? Ọlọ́run ló pè mí, but I don't pretend. Ó wá pé nǹkan máa kí wọ́n máa dress bí opó. Oríkì mi ló ràn mí ní àárín yẹn. So please, everybody that in the seat of power or in the corridor, Prophet, I repeat, Prophet Adébáyọ̀, Àwọn bàbá máa yọ̀, bàbá jẹ́ ẹ̀yọ̀, bàbá máa yọ̀ létí òkun. Jèbùrẹ́ fi èdè nu. Every so-called prophet tẹ́ wà ní limelight, àwa ò ní crowd, ṣùgbọ́n Ọlọ́run dá wa mọ̀. A lè má lówó, a sì máa lówó. Ẹ̀yin tẹ̀lé sí ní crowd, ẹ̀ ní wálẹ̀. Ẹ̀yin tẹ̀ sí lówó, ẹ̀ ní padà ṣaláì ní o. Please let there be understanding and unity in the body of Christ. Concerning PFN and the CAN, ọ̀rọ̀ tó kí wà ń bẹ̀ gan. Bishop Wálé Òkè, a spiritual lord, a spiritual lord, I mean a spiritual lord and temporal. You are a father to the call. Mentor ní sà. Ẹ wà lára àwọn tó yẹ kí n gba Jésù Olúwa. Ìgbà tí wọ́n jí mi gbé, ẹ̀yin lẹ́ ń ṣe road work prayer ní ìdájí ní Wema Bank lọ sọ́nà Gbági ní ìdájí ọjọ́ náà, aago 4:30, aago 5:30 dájí. Ẹ wọ track blue and white. Wọ́n ti jí mi gbé sínú mọ́tò. Ẹ̀yin lẹ́ speak in tongues yẹn. Untie your bow tie, untie your bow tie, tí Bishop, Archbishop Idahosa máa ń sọ ní yẹ̀yẹ̀, untie your bow tie. 1995 I was with you. 1996 I was with you under your administration. 1987 ní Olúbàdàn Stadium, bí Bishop Idahosa ṣe di bishop yẹn, he came down from the altar, he gave me $100. Mo sọ school fees mi àti Mama Bọ́lá rẹ̀. These are the fathers. Bishop Wale Oke, we could see your goodness in the ministry, in the administration, in the body of Christ. You are a father to any level. Àwa ilé kú nítorí yín sà. Please, ẹ má wòran, nǹkan bàjẹ́ tó pọ̀ sà. Bishop, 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 you are a father indeed. I repeat, many things ní ògbẹ́nu wá for you to have come out in your own time when you did your own error. We akẹ́kọ̀ọ́ nínú ẹ̀ gan, but now today we so called young ones à ń celebrate flaws ni o. And ẹ kàn fi try láti have way to be unique in your own generation. In many areas lè fi obtain àwọn oríṣiríṣi doctrines tẹ kó jọ lẹ̀, covenant seed, seed of faith. Where is it written in the scripture? What sort of things like that? Fine, èmi náà tó mi rí náà. Gbà tí mo rí pé kò right, mo pull back, I pulled back. Ah, àgbèrè lọ bí omi. I pulled back to some extent. Reduce, ó ń reduce, kò dàbí ìgbà or not, it's not like as it were. A ṣe oògùn rí. Most of you people, don't be too big dàǹpé bóyá tọ́rọ̀ bá bà ẹ̀ wá máa wò ó wọn kò. Awíkóńkó Rotimi Daniels, Ọlọ́run ló gbé dìde. Iṣẹ́ tí bàbá Bákàrẹ̀ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lélẹ̀ tó ń chastise, but bàbá ti àgbà ti dé, bàbá rẹ̀ ti kúrò ní láì yẹn, torí bàbá yẹn náà sòótọ́ sòótọ́ sòótọ́, wọ́n padà sọ lẹ́nu náà ni. When I went for politics and àríyàrọ̀ tiwọn náà tó sọ káwọn number 16 táwọn máa jẹ́ next president. Can God say something that will not come to pass? Is human liable to. That doesn't mean pé ó sọ ó ṣẹ, ó sọ kò ṣẹ, èèyàn ni. You can imagine kí pastor ní HIV kó máa ha káàkiri, ó ń pín káàkiri. Are you with me? Many things like that o. Àwọn fact kan wà lọ́wọ́ Rotimi Daniels tó bá jù sí ayé, and some prophet as well, tó bá jù sí ayé, ah, ilẹ̀kùn Christian máa tì o. Tó bá jù sáyé, tó bá jù sí ayé, nǹkan bàjẹ́. I had to swallow my pride and plead to him on behalf of the so-called body of Christ. Look at his name, Rotimi Daniels. Wòlíì ló ń jẹ́ Daniel nínú Bíbélì. Ìwà wa yìí náà ló jẹ́ kí ó lose faith, ló lose interest in the word Christ Jesus.